Orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé a ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
A kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà yín rèé o. A kí yín pé ẹ káàbọ̀. Ibi tí a wà lọ́wọ́lọ́wọ́, bí ẹ bá tiẹ̀ ti wo sàkání, ẹ ti mọ̀ pé ilé àwọn amòfin ni a wà lọ́wọ́lọ́wọ́. Àlejò wa fún ti ọjọ́ òní, àwọn ni bàbá wa, amòfin àgbà ni wọ́n. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan máa ń rò pé àwọn tó jẹ́ senior advocate náà ń pè ní amòfin àgbà, ṣùgbọ́n àwọn amòfin kan wà tó jẹ́ wípé àgbà ni wọ́n nínú iṣẹ́ amòfin. Bàbá wa tí a wà lọ́dọ̀ wọn, wọ́n lè dàbí ọmọdé lójú, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wò wọ́n dáadáa pẹ̀lú àwọn iṣẹ́ tí wọ́n ti gbé ṣe àti ipa tí wọ́n ń kó, ẹ mọ̀ pé akíkanjú nínú iṣẹ́ amòfin òun ni wọ́n ń ṣe. Yorùbá ní ẹnu oníkan la ti ń gbọ́kàn wá. Ó yẹ kí n dárúkọ wọn torí orúkọ là ń pọ̀ baládé, ṣùgbọ́n màá jẹ́ kí àwọn fúnra wọn kán forúkọ kán fúnra wọn kán dárúkọ wọn fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ ẹ lè mọ ẹni tó wà lọ́dọ̀ yín ní lọ́ọ́lọ́ọ́ yìí. Bàbá mi, ẹ bá mi dárúkọ yín fún gbogbo ọmọ Yorùbá.
Ẹ ṣeun Ọmọlúkà. Orúkọ tèmi ni Kẹ́hìndé Kọ́ládé Aládédùtìrẹ̀.
Aládédùtìrẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun bàbá mi. Ṣé lè bá wa sọ ibi tí ìlú yín jẹ́? Ó dàbẹ́ ni pé wọ́n lọ́mọ Ìgbò ní yín.
Bẹ́ẹ̀ni, ọmọ ilẹ̀ Olújì lèmi. Ilẹ̀ Olújì ò Ìjẹ̀fọ̀n.
Ọmọ ẹkùn jámọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun bàbá mi, ẹ káàbọ̀. Ìyẹn ni wípé ojúlówó ọmọ Yorùbá pọ́nbélé ni àwọn bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́.
Pọ́nbélé pátápátá.
Wẹ́, tí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Ẹ jẹ́ ká kán lu agbami ọ̀rọ̀ àti pàtàkì tí a fi wálé ní. Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń wò wá, kó tó di pé a wá síbí lẹ́ni, a ti rí ipa pàtàkì tí àwọn bàbá wa yìí tí wọ́n ń kó lórí ọ̀rọ̀ Yorùbá. Ìyẹn ló mú wa tó fi wá ní ọkàn balẹ̀ tá a fi sọ yìí pé ah, ó yẹ ká fi ọ̀rọ̀ wá àwọn bàbá wa yìí lẹ́nu wò kẹ́yìn ọmọ Yorùbá lè mọ̀. Nígbà tí ẹ bá ń sọ yìí pé ọmọ Yorùbá ò dá, ọmọ Yorùbá ò ṣe, kẹ́ ẹ bá lè mọ̀ pé àwọn ojúlówó ọmọ ọkọ Yorùbá kan wà tí wọn ò fi ọ̀rọ̀ Yorùbá ṣeré, òun ló mú wa wá síbí lẹ́ni. Síwájú ohun gbogbo, bàbá mi, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún gbogbo àgbáyé kí lẹ ti rí n tó ń lọ lórílẹ̀‐èdè yìí sí, tóyìnbó ń pè ní the situation of the nation, of the country currently, bí nǹkan ṣe ń lọ, ìpànìyàn, ìjínigbé, oúnjẹ tó ń wọ́n, gbogbo nǹkan lọ́tùn lósì. Báwo lẹ ṣe rí eléyìí sí, bàbá mi?
Ẹ ṣeun. Kò sí ẹni tí orí rẹ̀ bá pé, ó tiẹ̀ jẹ́ pé àwọn olóyìnbó máa ń sọ wípé orí pípé, tá a bá sọ pé common sense, a máa ń sọ báyìí pé kò common mọ́. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé orí rẹ̀ pé, tí ó lóye, tí kò jẹ́ kí òwúṣuwúṣu bo ojú rẹ̀, tó bá mọ ohun tí ó ń lọ, tó dẹ̀ fẹ́ sọ òótọ́, kò sẹ́ni tínú rẹ̀ lè dùn sí ipò tí orílẹ̀-èdè yìí wà ní àwùjọ àwọn orílẹ̀-èdè ní àgbáyé. Tí a bá wo ipò tí orílẹ̀-èdè yìí wà, a rí wípé ipò tó ti ń lọ sẹ́yìn ni.
Kai.
Ipò tí a lè máa sọ pé a ti ń wọnú ohun tí a ń pè ní failed state òun la wà.
Ìlú tó ti ń jẹ́ pé ó ti ń forí sí pé kí ó forí ṣánpọ́n, tí ènìyàn bá máa sọ òtítọ́, ó sì ṣe kókó pé ká sọ òótọ́, ká kú ju pé ká parọ́, ká wà láàyè. Àwọn wòlíì tó sòótọ́ láyé ọjọ́ wọn yẹn, wọ́n lè pa wọ́n o, ṣùgbọ́n òtítọ́ náà pàpà ń jáde síbẹ̀. Òun ló fi dáa pé kí a fi ìgboyà sọ̀rọ̀ jáde ní àkókò yìí pé ipò orílẹ̀-èdè yìí, ibi tó ń lọ, ó ti tojú sún ni. Gbogbo ẹ̀ ti dàrú. Ètò ìṣúná ti dàrú.
Ètò ààbò.
Ètò ààbò ti dàrú. Ọ̀pọ̀lọpọ̀ àwa agbẹjọ́rò gan ta ní a fẹ́ máa jáde, ta ní à ń lọ interstate, lẹ̀rú máa ń bà. Ṣe làwọn ìyàwó wa, àwọn ìyá wa máa ń gbàdúrà báyìí tá a bá ti bọ́ sọ́nà pé ọlọ́mọ ìjọ dé láyọ̀ o, torí kò sẹ́ni tó mọ ìrìn àjò tó máa rìn.
Ó lágbára. N tó máa ṣẹlẹ̀. Yóò ní padà.
Kódà àwọn adájọ́ gan nínú ilé ẹjọ́ tó jẹ́ ilé ẹjọ́ gíga gan, àrígbà tí wọ́n ń béèrè pé ọ̀nà bo lẹ fẹ́ gbà lọ, káwọn lè mọ̀ bí wọ́n lè mọ wọ́n ṣe mọ fi yín sọ́kàn nígbà tẹ́ bá ń lọ.
Àwọn á ṣe rìn.
Nígbà tó bá ti di pé wọ́n ń gbádájọ́ ilé ẹjọ́, kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì tí wọ́n ti ń gbé, tí wọ́n ń kidnap. Ǹjẹ́ ò tójú sún ni?
Ìbanilọ́kàn
Ẹ wọ̀rọ̀ iná, kó di pé kí ká má lè settle issue power láti ìgbà tí wàhálà yìí ti bẹ̀rẹ̀, tó lè jẹ́ pé ó wà important fún any industry láti pé ká lè thrive, kí ipò àwọn development àwọn companies wa kó lè di pé bóyá wọ́n thrive ní orílẹ̀-èdè.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣeun, ẹ ṣeun.
Ó tojú sú ni.
Àì torí àwíjàre kí tán tán lẹ́nu.
Ó tojú sú ni. Ẹ ṣeun.
Ẹ wo, ẹ jẹ́ ń béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín. Pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ẹ ṣe sílẹ̀, inú mi dùn, inú gbogbo àwọn ọmọ Yorùbá tó wà káàkiri àgbáyé tó ń wò yín lọ́wọ́lọ́wọ́, gbogbo wọn ni inú wọn dùn fún àwọn àlàyé tó ń gbọ́ lẹ́nu yín. Ẹ mo wá fẹ́ béèrè, ṣé wá rí lórí gbogbo àlàyé yìí ló wá mú kí àwa ọmọ Yorùbá kan dìde yìí pé orílẹ̀-èdè kan ní ìran Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, kó tó di pé wọ́n fi tipátipá kan tó so wá papọ̀ lọ́dún 1914 náà lọ́hùn táwọn òyìnbó pè ní amalgamation. Nígbà tó di 1960, wọ́n la gbòmìnira. Láti 1960 tó ti ta ti sọ pé a gba òmìnira, tí ó ti di pé gbogbo nǹkan tí wọ́n bá ń rí ní gbogbo agbègbè ságbègbè, ẹkùn sí ẹkùn, tó di pé wọ́n máa kó gbogbo ẹ̀ wá sí Àbújá ni tí wọ́n á ṣẹ̀ wá máa pín. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n, gẹ́gẹ́ bí ẹni tó mọ ìmọ̀, tó ka ìwé, tó dẹ̀ rí bí nǹkan ṣe ń lọ, ẹ sọ fún wa, ǹjẹ́ ẹ lè sọ yí pé ìran Yorùbá ń tẹ̀síwájú ni, tàbí ó dàbẹ́ ni pé ìpadà sẹ́yìn ń dé bá ìran Yorùbá?
Ẹ ṣe àtọkùn. Níwọ̀n ìwọ̀nba tí àwa rí àti ìtàn tá a gbọ́, ó ṣe ni láàánú wípé ipò tí Yorùbá wà kì í ṣe ipò tó yẹ ká wà ní. In the whole Western Region, àwọn bàbá wa tó bá ń gbọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ni ó fẹ́ máa sọkún. A gbọ́ wípé àwa la kọ́kọ́ ní first television station Western Region, over and above even some of these our advanced countries tá ń sọ nípa ẹ̀ báyìí.
Advanced country bíi France, bíi Spain.
Tẹ́ bá wọ ìran Yorùbá, mo rò pé àwọn tó lọ wo Encyclopedia Britannica, wọ́n sọ pé bóyá the most advanced ethnic group ní sub-Saharan region, civilized ethnic group. Torí tẹ́ bá wo ètò wa, gbogbo nǹkan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe, tí wọ́n ń ṣe kíní wọ̀nyí, ló fi jẹ́ pé a ti ní system ẹ̀ ní Yorùbá ti ní kó tó di pé wọn àmúlùmọ́là ṣẹ̀ṣẹ̀ wá wọlé.
Wọlé.
They have their ways of arbitration, mediation, court system. Tí wàhálà bá wà, wọ́n mọ̀ bí wọ́n ṣe ń ṣe. Gbogbo nǹkan tó development rẹ̀, ẹ lọ study àwọn old Yorùbá territory, ẹ rí i pé gbogbo wọn ló ní system wọn tó jẹ́ pé even hierarchically, ẹ rí wọn, wọ́n ní sè bá a ṣe ń ṣe ni, bá a ṣe ń ṣe ni, títí ó fi dọ́dọ̀ ọba. Nílùú tí mo ti wá ń bẹ̀ yẹn, system wọn ti wà ń bẹ̀.
Dọ̀la.
Wọ́n á pè àwọn nǹkan ààfin, wọ́n á ní àwọn kan tó yẹ pé ò dá ààfin, Tó jẹ́ pé ibi tí wọ́n ti kọ́kọ́ adjudicate, tí nǹkan tó bá le jù, wọ́n lè wá gbé lọ palace. Kó tó di pé wọ́n dọ̀dọ̀ palace gan, prime minister ó ti wà tó jẹ́ pé Lisa tó lè adjudicate tó bá mọ́ta àti ní gbogbo system wọ̀nyí.
Láwọn tá tún ṣiṣẹ́.
Ó dùn yàn wípé pẹ̀lú ọgbọ́n wa tá a ní, wọ́n ti fà wá sẹ́yìn. Gbogbo àwọn àlùmọ́nì tó ní tó yẹ pé ó yẹ káwa fúnra wa ká máa bẹ̀ sí tà, wọ́n sọ gbogbo ẹ̀, wọ́n gbé lọ sí exclusive list. Ó wá di pé ẹ kó gbogbo àwọn nǹkan, ẹ máa kó lọ central. Central dẹ̀lẹ́lẹ́ nígbà tí wọ́n bá tún máa wá pé ibì kan, ìran kan ni wọ́n tún máa lọ kó gbogbo ẹ̀ tí wọ́n máa dà á sí. Ọjọ́ wo la fẹ́ ṣe lé ìgbà? We cannot continue like this. Yorùbás cannot continue. We are civilized people. We are enlightened people. If you look at us, ẹ rí i pé literacy wa, IQ wa, ó kọjá ọ̀pọ̀lọpọ̀. Tẹ́ bá lọ Áfíríkà, tẹ́ lọ, àwọn òyìnbó gan mọ̀ wípé literacy level àwọn Yorùbá ó kọjá bẹ́ẹ̀. Ẹ rántí ìgbà tá à ń sọ̀rọ̀ àwọn wọ́n dárúkọ gbà tí ò tiẹ̀ tí ì sí nǹkan tó jẹ́ professor lọ sí lẹ́kìtì ń bí. Ẹ máa ń gbọ́ pé almost gbogbo agboolé kankan ló fẹ́ ní professor.
Ló ní Professor.
Pẹ̀lú gbogbo àwọn professorial achievements wa, ẹ wo bí tí a dá wa, tá a drag wa sí. Àwọn tó wájọ́ máa tọ̀hún rìn wá kan, ẹ wà rí wọn tí wọ́n wà dé. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún gómìnà tó lọ́run fún wa. Ẹ̀mẹ̀ mọ́ láti sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Nígbà tí wọ́n dé, tí wọ́n fẹ́ invade wa níbí, tó fẹ́ invade, tí ò bá jẹ́ Ọlọ́run ọ̀run tó fún, tó fi inspiration, tó ń fi ọba jẹ, tó fi inspiration sọ́kàn ọ̀gá yẹn, tó sọ pé rárá, àwọn ò ní gbà, Yorùbá ò ní gbà.
Ìyẹn nípínlẹ̀ Ondo yìí.
Mi ò mọ ipò tá a bá wà ní at least ní state wa igan tá a pè ní Ondo State báyìí, àti àwọn south western Governor tó support nígbà yẹn.
South West tó kù.
A lè máa dúró bẹ́ẹ̀, a lè jẹ́ káwọn kan máa fà wá sẹ́yìn. Tí àwọn bá ti àgbẹ̀ tí wọ́n sọ pé rárá, pé wọn ò ní jẹ́ ká máa ṣe, ká ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe tó jẹ́ constitutionally, tó yẹ kó jẹ́ pé àní jẹ́ kí wọ́n máa fi nǹkan bò wá. Mo sọ pé èmi gbà pé àkókò tó, kì í ṣe ẹ̀ṣẹ̀, kì í dẹ̀ ṣe offence, kì í ṣe offence pé èèyàn sọ pé tí mo rántí Bíbélì gan, David ló sọ pé ó ní "To your tent, O Israel." Nígbà tó bá ti gbé gbogbo ẹ̀ wá ń dàrú, táwọn kan wà fẹ́ máa fi tí ẹrú fẹ́ máa jọba lérí wa alẹ́ ó ní "To your tent, O Israel."
Lórí ọba.
We are not talking about force. We are not saying we want to be violent. A sọ pé a fẹ́ wà violent. Ó dà ọgbọ́n intellectual sí pọ̀ láàárín Yorùbá. Àwọn náà, àwọn intellectual powers wa náà prowess, òun náà la ó sì lò tí Ọlọ́run ó fi gbà wá.
Gbà fún wa.
Àwa ò gbé ànídà ti gbé bá ànídà ti gbé bọ́ǹbù.
Ọ̀rọ̀ ti sọ̀rọ̀.
A ó ṣe nǹkan tó tọ́ títí Ọlọ́run dẹ̀ fi gbà. Tó bá ti ní àwọn ò fẹ́ wọn ò ní jẹ́ ká ráyè lọ. Ẹ tó bá sì ní ò ní jẹ́ ká lọ, a máa ń ṣe yan rẹ̀, a máa ń ṣe yan, a máa ní
Agún tiẹ̀ mọ́ yán. Ẹ wò ó, bàbá mi, ṣe rí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí ni mo fẹ́ kí ẹ sọ ọ̀rọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ yín, ṣe nínú wọn ń dùn nínú ibi tí wọ́n wà. Bí ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá ń wo prógráàmù yìí, ẹ máa fi comment yín síbẹ̀, kẹ́ máa bá mi dúpẹ́ lọ́wọ́ dèlọ́ wa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá wa yànnàná eléyìí, torí àwa ò kì í ṣe lọ́ọ̀yà, ṣùgbọ́n kinní kan dá wa lójú wípé gẹ́gẹ́ bí ẹni tí wọ́n bá ti kóòtù bá, ó ní àṣẹ láti wọ Supreme Court títí tó fi dé any court tó bá jọmọ́ ti ECOWAS. Ẹ jọ̀ọ́, lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà àti òfin àgbáyé lápapọ̀, ǹjẹ́ èèwọ̀ ni tàbí ìrúfin ni tí àwọn ẹ̀yà kan bá dìde tán bá pariwo pé àwọn fẹ́ dájọba ara wọn ṣe, tóyìnbó ń pè ní self determination? Ṣé èèwọ̀ ni tàbí ìrúfin?
Ẹ ṣe Kì í ṣe èèwọ̀, kì í ṣe offence, kì í ṣe kí la máa ń pè lọ́fẹ̀ẹ́sì yẹn?
Ìrúfin.
Ìrúfin, kì í ṣe, kò lòdì sófin. Tẹ́nìyàn bá sọ pé, ah, we want to be self-determined, ohun tí wọ́n ti ń ṣe lágbàáyé ni. UN Charter ó accept ẹ̀. Bóyá article 1, mo rò pé UN Charter, òun ya charter ló accept ẹ̀. Òun ló sọ pé ènìyàn lè ṣe group of people, àwọn kan lè tá a bá ti ń pè wọ́n ní people, wọ́n tán ní people, Yorùbá people báyìí, people ni wá, nation ni wá láàárín nation. Tẹ bá rí wa, ẹ rí pé ìwà wa jọra. Tẹ bá wọ̀n wọn Ìgbò, ẹ rí pé ìwà wọn jọra. Ẹ bá wọ̀n wọn Haúsá, ẹ rí pé ìwà wọn jọra. So we are already a nation. Nígbà tí ẹ bá sì wá rí pé, ah, ó dà pé àwọn kan fẹ́ bẹ̀ sí oppress nǹkan tó tọ́ sí wa, wọn ò fún wa láyè láti ṣe é. Àwọn nǹkan tí ó tó yẹ kí àǹfààní tó yẹ ká máa jẹ, wọn ò fún wa láyè láti máa jẹ. Kò sí ẹ̀ṣẹ̀ wípé ò Under UN Charter pé a fẹ́ ṣe referendum, a fẹ́ dá wà, kì í ṣọ̀rọ̀ ìjà. Tẹ́ bá wo even under the present constitution, wọn ò ṣe é bó ṣe yẹ kí wọ́n ṣe ṣe. Òun náà làwa fi ń sọ pé oppression lélẹ́yìí. Federating states ló wà. Àwọn states wọn yẹ kó máa dá ṣe nǹkan wọn ní ohun tó bá wù wọ́n ló yẹ kó sọ pé báyìí là á máa fún center. Kì í ṣe pé ká wá ní gbogbo nǹkan báyìí tó yẹ kó wà ní ọ̀dọ̀ wa pátápátá, wọ́n wá kó gbogbo ẹ̀ lọ́hùn.
Wọ́n kó gbogbo ẹ̀ lọ.
Ohun tó bá wá wù center ni ó máa sọ pé ẹ máa gbà.
Ẹ gbà.
Tí ìyàwó máa jẹ ọmọ onílẹ̀. If tó bá yẹ pé federal system really là ń ṣe bó ṣe tó, kò ní sọ̀rọ̀ pé bọ́tá tí ní pé ìyà ní ìyẹn ló sì wá fàyè lẹ̀ fún self determination tá a sọ pé nígbà táwọn group of people bá ti di pé àwọn group kan, bóyá central government, pé wọ́n fẹ́ máa fìyà jẹ àwọn, wọn ò jẹ́ káwọn rí àǹfààní tó yẹ kí wọ́n jẹ, òfin gbà wọ́n láyè.
Láti sọ pé àwọn fẹ́ dúró.
Àti time World War, bóyá World War One or World War Two ni wọ́n ti ń ṣe gbogbo nǹkan wọ̀nyẹn. Àwọn Spain, àwọn different countries ni wọ́n ti ń ṣe, Somaliland, gbogbo ẹ̀ ni wọ́n ti ń ní ọ̀rọ̀ pé self determination. So wọ́n ṣe referendum, tó bá dẹ̀ ti carry vote tí UN bá ti gbà, ó parí. So ìyẹn òun ṣẹ̀ṣẹ̀ ó yàtọ̀ sí secession. Ohun tó pọ̀lọpọ̀ wọn nígbà àfẹ́gbẹ̀bọn agbára wa àṣekìrẹ́ no eléyìí, right to self determination is something that is a guarantee.
Thank you very much. Ẹ ṣé gan amòfin wa. Ẹ̀yin ọmọ Yorùbá, a dúpẹ́ lọ́wọ́ yín o. Màmá wa Táíwò Àlàbí, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Màmá wa Ayọ̀ Brown, wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ yín o láti Dublin. Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tún kọ ìwé dà síbí, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín. Wẹ̀yìnṣe Thompson, wọ́n ní God will bless you the Lord, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kó tó di pé a kásẹ̀ ilẹ̀, torí àwọn àlejò ti pọ̀ nílẹ̀ rẹpẹtẹ fún amòfin wa tí wọ́n fẹ́ dá lóhùn. Ẹ jọ̀wọ́, ẹ bá wa gba àwọn ọ̀dọ́ àti àwọn amòfin bíi tiyín tí ọ̀rọ̀ Yorùbá ń jẹ lógún, wípé ìyà ń jẹ ìran Yorùbá, tí wọ́n dẹ̀ fẹ́ kí Yorùbá ó bọ́ nínú ìgbèkùn. Ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn ní ṣókí.
Ẹ ṣeun. Ohun tí mo fẹ́ sọ ni pé kí àwọn tí wọ́n ní ọpọlọ pípé, tí wọ́n sì rí pé ipò tá a wà yìí kò yẹ kí a wà ń bẹ̀, ipò ńlá, tẹ́ bá wo anthem Oòduà tá à ń sọ gan, ẹ rí i pé à ń sọ wípé ọmọ Oòduà, dìde kó o bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ rẹ.
Ìwọ ni ìmọ́lẹ̀ adúláwọ̀. Àá ṣe bí àárín wa ń bì lámọ̀gbà tí àwọn bàbá Awólọ́wọ̀ ń rule níbí. Àá ẹ̀wọ̀n nǹkan tí wọ́n dá ṣe, ẹ̀wọ̀n nǹkan tí wọ́n gbé ṣe lákòókò yẹn, ẹ̀wọ̀n development tó ṣẹlẹ̀, ẹ̀wọ̀n àwọn road tí wọ́n tà tó jẹ́ pé ó ti ń subsist títí di àkókò yìí. Kí ló wá dé tó jẹ́ pé àwa fira wa, àwa relegate ara wa, àwa lè dìde mọ́, bóyá torí political affiliation kò wá jẹ́ ká lè ráyè sọ̀rọ̀? Àá èyí ṣe ibi téèyàn bá sọ sí ló yẹ kó kú sí náà, bó dẹ̀ kú gan síbẹ̀ Téèyàn dórí òtítọ́.
Tó bá ti dórí òtítọ́.
Ó yẹ wọ́n pa Jésù Kristi Olúwa, ṣùgbọ́n kí ni ilé ní báyìí? Ṣé wọn ò máa worship Jésù ni?
Wọ́n rántí ẹ̀.
So, ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ pa òun wá papọ̀, torí ànìkànrìn níjọmọ ejò níyà. Ẹ jẹ́ kí gbogbo wa jọ agree, ká sọ pé òun báyìí là ń wá. Nígbà táwọn governors wa ní South West tó unite, tó sọ pé òun báyìí àwa ò gbà, led by our amiable governor Akérédolú, bí gbogbo èèyàn gbà nǹkan míì tó ṣe, táwa gan ò support, tá a bá ní àti support àwọn nǹkan míì, àríyẹn dìmú pé ọkùnrin akíkanjú ni, pé akíkanjú ọmọ Yorùbá ni. Òun ládàá dẹ̀ nígbà tí Ìgbòho jáde lọ́jọ́ sí, tí Ìgbòho bẹ̀rẹ̀ sí káàkiri, inú everybody was happy pé àti ẹ̀rọ wọn kan tí wọ́n tiẹ̀ lè dúró.
Wọ́n dìde.
Ẹlòmíràn sọ pé thug ní, pé kí ló kàn ìyẹn là ń sọ ni. Ẹ̀yin tẹ̀ jẹ́ thug, ẹ̀ ṣe fi intellectual sí kẹ́ ẹ fi jà, kẹ́ ẹ fi dìde. A rí gbogbo nǹkan tó lọ, gbogbo nǹkan dàrú, wọ́n pa àwọn èèyàn, wọ́n rape àwọn ọmọ ọlọ́mọ, wọ́n wọnú igbó, wọ́n farm produce, wọ́n bàjẹ́, wọ́n ní àwọn èèyàn ò lè travel mọ́.
Èèyàn lè travel mọ́.
Oníkálukú wá dákẹ́, oníkálukú wá, ṣé wọ́n fà bomú yàn ni? Ṣé wọ́n fògùn mú wa ni? Wọ́n sàsí èèyàn ni? Ṣé wọ́n tẹ́ bá tiẹ̀ já sàsí gan, ṣé kò yẹ ká sàsí kúrò lórí wọn? Ṣe bí Yorùbá náà máa sọ wọ́n lògùn lọ́wọ́ ayé kí wọ́n ṣàwọn kan sàṣà sí wọn. Àwa ti dúró tọ Ọlọ́run. Christian làwa, we are Christians.
And we are standing and we are praying for this cause pé kọ́lọ́run alàyè kó gbàṣe fún wa.
Àṣẹ.
So a dẹ̀ ń gbàdúrà fún gbogbo àwọn, a dẹ̀ ń lo àwọn tó kù náà pé kí wọ́n jọ àtàwọn àlùfáà wa. Ẹ look at our fathers in faith, àwọn tó jà náà ni àwọn tó dúró tó dúró. Ẹ a máa ń gbọ́ nípa bàbá Fẹlá, tẹ̀bí àwọn reverend wọn, àwọn ló kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn anthem. These people were right activists. À ń gbọ́ reverend bàbá Gbórígi, Bishop Gbórígi.
Bàbá Gbódìgì.
Àwọn tó dúró tó dúró tiiri nìyẹn. Bẹ́ẹ̀ la dẹ̀ rí àwọn míì. Òun náà ló dẹ̀ ṣẹlẹ̀ l'Amẹ́ríkà láyé ọjọ́ yẹn. Àwọn Martin Luther Junior, reverend ni wọ́n, they stood firm, wọ́n jà fún òtítọ́. Please, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká dìde. Ẹ má jẹ́ káwọn ọmọ àtẹ̀yìnwá àbí àtọ̀húnrìnwá, ẹ má jẹ́ kí wọ́n débi àní ọ̀pọ̀lọpọ̀.
Ká máa disturb wọn.
Mo dẹ̀ ti fẹ́ sọ̀rọ̀ nípa pé ẹ máa wo àwọn constitutional amendment wa tí wọ́n ṣe. Ọlọ́run ló máa ṣàánú wa o. Òun ṣe kì í ṣàbò ni wọ́n fi mú wa nígbà tí ẹlòmíì bá dé, àwọn nǹkan míì tí wọ́n fọgbọ́n gbé wọlé, wọ́n fọgbọ́n gbé wọlé stealthily, wọ́n máa rún wọnú ilé. Tó bá ti gbé nìkan 5 years, ẹ jẹ́ kó wá dọmọ onílùú mẹ́ ẹ kó jẹ́ kí níbẹ̀. As innocuous as it appears to be, ẹ mọ̀ pé nǹkan kan wà fishy.
Nǹkan ń ṣẹlẹ̀.
Omi ìlú yín, ẹ jẹ́ ká ńlá kọ́ ní gbogbo oníkálukú, wọ́n ní agbára lórí gbogbo mi, wọ́n fọgbọ́n gbé nǹkan wọlé. Àwọn tó sọ pé wọ́n fẹ́ dip kínní sí Atlantic Ocean, wọ́n fọgbọ́n gbé gbogbo ẹ̀ jáde. Ẹ jẹ́ ká fura.
Hey, Yorùbá.
Àgbà fura, àgbà jìn. Ẹ jẹ́ ká ṣọ́ra. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Ẹ ṣe.
Ilẹ̀ Yorùbá sì gbé wá o.
Ẹ ṣeun dì lọ. Ẹ bá wa gba àwọn èèyàn nímọ̀ràn lórí petition tí à ń sign lọ́wọ́ tí aláfẹ́ kó lọ sí UN.
Ah, èmi ti sign tèmi o. Mo dẹ̀ sọ gbogbo everybody ló gbọ́dọ̀ sign. Ẹ jẹ́ ká sign. Kì í ṣe ìjà, kì í ṣe ìta, kì í ṣogun.
Tó bá jẹ́ Yorùbá tòótọ́.
Ẹ jẹ́ ká sign, ẹ jẹ́ ká sign ẹ̀. Kì í sọ̀rọ̀ pé a fẹ́ jà, kì í sọ̀rọ̀ pé a fẹ́ gbébọn, ṣùgbọ́n ohun tá a ní ó ń dùn wá ni. Nǹkan tí ò bá ti wùyàn, èèyàn máa ń já kúrò lára èèyàn ni. So Ọlọ́run alàyè á sì ràn wá lọ́wọ́.
Ní àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé gan ni Ọmọlúkà.
Tó bá ní rí ju báyìí lọ, ẹ̀yin olólùfẹ́ wa, Ọmọlúkà yín náà rèé lẹ́ẹ̀kan sí i. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo apápátá, ẹ̀yin tí ẹ dẹ̀ ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí bàbá wa tí ẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ wọn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ kú àdúrótì. Lẹ́ẹ̀kan sí, bàbá wa tí ẹ wà lọ́dọ̀ wọn, ẹ bá dárúkọ yín fún gbogbo aráalé lẹ́ẹ̀kan sí kán gbọ́.
Orúkọ tèmi ni Kẹ́hìndé Kọ́ládé Aládédù tirẹ̀ láti ìlú Ilẹ̀ Olújì Òjẹ̀fọ̀n.
Ẹkùn jámọ̀, ẹ ṣé, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun.
Tó títí tí a tún fi pàdé lọ́la, Ọmọlúkà yín rèé o. Ṣé wọ́n ti sign petition tiẹ̀? Lọ sign yẹn. Tó o bá ti ní, tètè pé nọ́mbà mi tí mo fi síbẹ̀ yẹn, kó jẹ́ kí n send ẹ̀ sí ẹ, kó ṣe tiẹ̀. Ẹ ṣé, àdúpẹ́ o. Oòduà gbè wá o,